Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti sọ di mímọ̀ pé ọkàn àwọn balẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò rí ìbò púpọ̀ gbà ní ọdún 2027. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wọ́ afurasí agbanipa lọ sí ilé-ẹjọ́ májísrèètì lónìí. Àjọ elétò ìdìbò INEC ni wọ́n ti pè fún àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn ọba aládé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ògbóǹtarìgì olórí àwọn agbésùmọ̀mí Bello Turji ni ó ti yọ̀ǹda àwọn ẹni tí ó fi sínú ìgbèkùn rẹ̀ tí ó sì gbà láti máa gbé pọ̀ pẹ̀lú àlàáfíà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, adájọ́ àgbà lórílẹ̀‐èdè Brazil ni wọ́n ti fi ẹni tí ń ṣe ààrẹ àná sí àtìmọ́lé nínú ilé rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Adémọ́lá Lookman ni ó ti ń ṣe ìpalẹ̀mọ́ gbogbo àwọn nǹkan ìní rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bí yóò ti mọ̀ rèé, ìròyìn àgbáyé rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ni wọ́n ti sọ di mọ̀ pé ó dá wọn lójú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò dìbò púpọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027. Bákan náà ni wọ́n ṣe àpèjúwe sáà àkọ́kọ́ ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ àṣeyọrí nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ Ajé àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú APC Felix Morka, níbi tó ti ṣe àtìlẹ́yìn àti ààbò fún àwọn àṣeyọrí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe láti fún àwọn ènìyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣèjọba rẹ̀ lésì. Àwọn ènìyàn bí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna Nasiru El-Rufai, níbi tí ó ti sọ̀rọ̀ kan lọ́jọ́ kejì oṣù kẹjọ ní ìlú Sokoto, níbi tó ti ṣe àpèjúwe ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ìṣèjọba tí kò kájú òṣùwọ̀n tí kò sì yẹ láti padà fún sáà keje. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n kóra wọn jọ pọ̀ tó fi mọ́ El-Rufai sínú ẹgbẹ́ òṣèlú ADC ni wọn kò ní ohun àmúyẹ ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tó fi ṣe àtúnṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé nípa yíyọ owó ìrànwọ́ epo kúrò, àtúnṣe lẹ́ka ti pàṣípàrọ̀ owó ilẹ̀ òkèèrè. Ó sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn èèyàn bíi Àtíkù Abubakar àti Peter Obi ni wọn kò lè fi dúró lẹ́gbẹ̀ẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tí wọ́n jẹ́ kọ́ èyí tí ó fà á tí wọ́n fi wó lulẹ̀ ní ọdún 2023. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn àtúnṣe èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe òun ni ó ti ń so èso rere lásìkò yìí lábẹ́ àkọmọ̀nà ìrètí ọ̀tun. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ṣe àlàkalẹ̀ ìlọsíwájú lẹ́ka ti ètò ọrọ̀ ọ̀gbìn, ìdàgbàsókè epo rọ̀bì, àwọn ọmọ ológun, ètò ìyàwó fún àwọn akẹ́kọ̀ọ́ àti bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe dúró déédéé. Ó ní gbogbo eléyìí ló jẹ́ ohun tó dàbí ẹ̀rí àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé ó dá òun lójú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa rí ìbò tó pọ̀ gbà tó bá fi máa di ọdún 2027. Bákan náà ni ó sọ di mímọ̀ pé ènìyàn bíi ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ní àfojúsùn rere ni ó yẹ fún ipò adarí ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wọ́ ẹni tí ó jẹ́ Wàsíù Akínwándé tí gbogbo èèyàn mọ̀ sí olórí ẹ̀ṣọ́ lọ sí ilé ẹjọ́ májísrèétì tó fìdí kalẹ̀ sí ìlú Ọgbà ní ìpínlẹ̀ Èkó. Akínwándé, ẹni tí ó ń kojú ẹ̀sùn 11, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé lára ẹ̀sùn náà ló jẹ́ èyí tí wọ́n sọ di mímọ̀ wípé ó ní ìwà ọ̀daràn bíi ìpànìyàn, Ríra àwọn èròjà ogun lọ́nà àìtọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi mú lọ sí ilé ẹjọ́ magistrate. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde lọ́jọ́ Ìṣẹ́gun òní wípé ẹni tí gbogbo èèyàn mọ̀ sí olórí ẹ̀ṣọ́ yìí ni ó jẹ́ ẹni tí máa ń lọ́wọ́ sí ikú àwọn ènìyàn lọ́nà àìtọ́, àti wípé ògbóǹtarìgì ẹni tí wọ́n máa ń gbà láti lọ pa àwọn ènìyàn ní arákùnrin yìí jẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ọwọ́ bá arákùnrin yìí ní ìlú Àgbàdo ní ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé òun ló ń da omi àlàáfíà ìlú rú ní ìlú Mushin àti agbègbè rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ohun tí ó fà á rèé tí wọ́n fi mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ nítorí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bákan náà ni alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Olóhùndáre Jimoh, ni ó ti fi dá gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Èkó lójú ní pé ààbò wọn ni ó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá lógún. Àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti pè fún àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn ọba aládé àti àwọn olórí ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì rọ àwọn ará ìlú láti ṣe àmúlò àǹfààní ètò ìforúkọsílẹ̀ orí ẹ̀rọ ayélujára èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ṣáájú ètò ìdìbò èyí tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun sí ipò gómìnà. Ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Àgbókè, òun ni ó sọ dímọ̀ pé àwọn pè fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba aládé yìí ní ìjọba ìbílẹ̀ 30 ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ náà, àti láti lè rọ̀ wọ́n kí wọ́n rọ àwọn ará ìlú ní láti kópa níbi ètò ìforúkọsílẹ̀ CVR. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n sọ di mímọ̀ sí iwájú lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe ọba kan gbòógì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ìlá ti Ọ̀rọ̀gún, Ọba Abdulwahab Oyèdọ̀tun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ààfin ọba yìí ni wọ́n ti sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí, tí wọ́n sì rọ àwọn baálẹ̀ àti àwọn olóyè tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà ní pé kí wọ́n ṣe àmúlò ètò yìí tó jẹ́ ètò ìforúkọsílẹ̀ láti rí i pé wọ́n ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Olórí àwọn agbésùmọ̀mí Bello Turji, òun ló ti yọ̀ǹda àwọn ènìyàn 32 tí ó ti jí gbé, gẹ́gẹ́ bí ó ti ṣe gbà láti dẹ́kun àti máa ṣe ìkọlù sí àwọn àgbẹ̀, tí ó sì sọ di mímọ̀ pé òun ti ṣetán o láti máa gbé pọ̀ pẹ̀lú àlàáfíà lẹ́yìn tí ìpàdé kan wáyé pẹ̀lú àwọn olórí ẹ̀sìn Islam ní ibi ìpàgọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé gbajúgbajà olórí ẹ̀sìn Islam kan, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Musa Yusuf, òun ni ó fi ọ̀rọ̀ yìí léde nígbà tí ó jábọ̀ bí nǹkan ṣe dé dúró lẹ́yìn ìpàdé èyí tí wọ́n ṣe lọ́jọ́ Ajé pẹ̀lú Bello Turji ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé Bello Turji ló ti yọ̀ǹda gbogbo àwọn èròjà ogun rẹ̀ tí ó sì gbà láti máa sọ̀rọ̀ àlàáfíà ní àwọn agbègbè tó ti ń domi àlàáfíà ìlú rú ní ìjọba ìbílẹ̀ Shinkafi ní ìpínlẹ̀ Zamfara. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ó tún ṣe àlàyé sí iwájú wípé òun kò ní ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ mọ́, kí wọ́n lè máa lọ sínú oko wọn láti ṣiṣẹ́ ọwọ́ wọn. Wọ́n ní lára àwọn èèyàn tí Bello Turji yọ̀ǹda láti rí àwọn obìnrin, ọkùnrin, ọmọdé àti àwọn èèyàn tó ti kó sí inú ìhámọ́ rẹ̀ tipẹ́tipẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti bímọ sí ibi tí ó kó wọn sí. Bákan náà ni ó wá sọ di mímọ̀ sí iwájú wípé òun ti ronúpìwàdà nípa ti ìwà ìgbésùmọ̀mí. Ẹni tí ń ṣe olórí ẹ̀sìn Islam yìí lákòótán ni ó kọrin ìyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ń ṣe olùdámọ̀ràn sí ààrẹ lórí ètò ààbò Nuhu Ribadu, gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal àti aṣòfin fún àtìlẹ́yìn tí wọ́n ṣe láti rí pé àlàáfíà jọba láàrin ìlú.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Brazil ni ó ti fi ẹni tí ń ṣe ààrẹ àná Jair Bolsonaro sí àtìmọ́lé nínú ilé rẹ̀ lẹ́yìn tí ó tàpá sí òfin kan tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ló ti wá fa ariwo láàrin ilé ẹjọ́ náà àti àwọn olóṣèlú nígbà tí wọ́n tó fi ẹ̀sùn kan ààrẹ àná yìí wípé ó lọ́wọ́ sí ìwà ìdìtẹ̀gbà ìjọba. Bí ẹ kò bá gbàgbé wípé ààrẹ àná yìí Bolsonaro ni wọ́n ti kọ́kọ́ mú lọ sí ilé ẹjọ́ gíga látàrí pé ó ń wá gbogbo ọ̀nà láti padà sí ipò agbára lẹ́yìn tí ó pàdánù sí ọwọ́ ẹni tí ń ṣe ààrẹ Luiz Inácio da Silva ní ọdún 2022. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ní òun náà ti ń wá gbogbo ọ̀nà láti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan orílẹ̀-èdè Brazil, ẹni tí wọ́n ti jọ wà tipẹ́tipẹ́ nípa pé wọ́n ń ṣe àwọn nǹkan èyí tí ó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bó ṣe kọjú ìjìyà ẹ̀ṣẹ̀ náà sí ààrẹ àná náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bolsonaro, ẹni 70 ni wọ́n ti fi òfin dè láti máa lo ẹ̀rọ ayélujára mọ́, tí wọ́n sì ti fi sínú àtìmọ́lé nínú ilé rẹ̀. Bẹ́ẹ̀ kan náà ni wọ́n sọ dímọ̀ pé kò gbọ́dọ̀ gba àlejò kankan yàtọ̀ sí ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti ń palẹ̀mọ́ gbogbo àwọn èrò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bákan náà ni ó kọ̀ láti yọjú síbi ètò ìgbáradì wọn gẹ́gẹ́ bí ó ti ṣe ń pè fún àti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 27 ni ó ti kọ́ fi ọ̀rọ̀ kan síta ní ọjọ́ Àìkú Sunday níbi tí ó ti fi ìwé lélẹ̀ wípé òun fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ni ó ti ń fa ariwo tí ó sì fi ẹ̀sùn kan ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta wípé wọn kò mú ìlérí wọn ṣẹ. Ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta Luca Pascal ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ò tí gba ìtọ́ Adémọ́lá Lookman dání láti sọ wípé ó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n jọ wà lórílẹ̀‐èdè Italy. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.